Ní Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, voice of the voiceless.
Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Al Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Al Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9:00 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Èké pagbá igbá fọ́, ọ̀dàlẹ̀ pàwo àwo fàya. Onínúure nìkan nípa bìtóbì yàn adíá fún babaláwo tí fọ̀pẹ̀lẹ̀ ṣèké, irú wọn ní pọ́n láṣọ. Ìgbẹ̀yìn lójú, ìgbẹ̀yìn lójú ohun ìlú kan. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọ̀dẹ̀ òdùnbí lágbára Ọlọ́run, dandan ni òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Ojú tó níròyìn, ìròyìn ńlójú tó ní ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta, níbi tí a ó ti máa mú wá lọ́lọ́kan òjọ̀kan àwọn ìròyìn, àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ káàkiri nílẹ̀ Nàìjíríà àti òkè òkun pàápàá, níbi àwọn ìwé ìròyìn bí wọ́n ti pàtẹ láàárọ̀ yìí. Gbogbo wọn ló pàǹtẹ̀tẹ̀ ìròyìn. Ìwé ìròyìn The Guardian, ìwé ìròyìn The Punch, Vanguard, Nigeria Tribune, Leadership, The Guardian, gbogbo wọn ló pàtẹ ìròyìn ní àárọ̀ yìí tí oníkálukú wọn tí wọ́n ń pàǹtẹ̀tẹ̀ tó ń sọ pé èmi ni kó kà, tèmi ni kó kọ́kọ́ mú. Eléyìí ni mo kọ́kọ́ náwó gan níbi ìwé ìròyìn The Guardian bó ṣe pàǹtẹ̀tẹ̀ ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé àwọn alákòóso tí ààrẹ Tinubu yàn òun ló ń koná mọ́ wàhálà tá à ń kojú nínú ẹgbẹ́ òṣèlú wa o, Labour Party, òun ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Guardian. Bákan náà ìwé ìròyìn The Punch ó gbé ìròyìn yẹn dání ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ wípé a gbọ́dọ̀ ṣàmúlò epo bẹtiró tó fi mọ́ afẹ́fẹ́ gáàsì nílẹ̀ Nàìjíríà lójúnà láti lè jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan wà ní yọ̀tọ̀mì, kì í ṣe láti máa ní wọ́n lára. Alákòóso epo bẹtiró nílẹ̀ Nàìjíríà òun ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Àkòrí kan náà rèé tó jẹ́ ọ̀rọ̀ oníkìlọ̀ tó ní ṣe pẹ̀lú òtútù gbùrú omíyalé ọ̀gbàrá òjò tó ń sọ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wọ́n máa ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ kan o láti wá ìyanjú sí ìpèníjà òun wàhálà tó ń ṣẹlẹ̀ látàrí ọ̀gbàrá òjò ní ìpínlẹ̀ Ògùn. Àkòrí kan ni náà tí ó fojú bàtà láàárọ̀ yìí, ìwé ìròyìn Leadership ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ pé òní láti pètè ọ̀la látàrí ti ètò ìdìbò sípò gómìnà tí ó ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Imo. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà wọ́n ti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 2 fún àwọn ọlọ́pàá tí wọ́n máa ṣiṣẹ́ nínú ètò ìdìbò náà láti lè jẹ́ kí ètò ìdìbò náà kó lọ láì ní síkọ́nù kọ́họ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ló ń sọ eléyìí di mímọ̀, ìwé ìròyìn Nigerian Tribune ló sì tẹ́ pẹpẹ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ wípé lórí ti àyájọ́ àwọn ológun nílẹ̀ Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti buwọ́ lu bílíọ̀nù 18 owó náírà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fún àwọn mọ̀lẹ́bí àwọn akọni ológun tó ti ṣubú lójú ìjà. Ìròyìn yẹn ni a rí nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí o ní èyí tí ó ní ṣe pẹ̀lú ti ètò ìdájọ́ ilé ẹjọ́ gíga nílẹ̀ Nàìjíríà tó máa wáyé lónìí látàrí awuyewuye tó ń jẹyọ ìwọ kọ́ ló jáwé olúborí, èmi ni èmi ni èmi ni láàrin ààrẹ Bọ́lá Tinubu àti àwọn tí wọ́n jẹ́ alátakò rẹ̀ ní pàtàkì ẹgbẹ́ òṣèlú Labour Party.
Lónìí, ẹgbẹ́ òṣèlú Labour Party, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní ó dá wa lójú tó àdá wípé àwa la máa jáwé olúborí nínú ètò ìdájọ́ tí yóò wáyé lónìí láti ọwọ́ ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, àwọn ni wọ́n sọ̀rọ̀ ìdánilójú bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí o tó ń sọ wípé tó bá fi di oṣù kọkànlá ọdún tí a wà yìí, Ààrẹ Bọ́lá Tinubu ó máa ṣàfihàn owó ètò ìṣúná tọdún 2024. Ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ Nàìjíríà, àwọn náà sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí o tó ń ṣe ní hàhíhà tó ń sọ pé ìyàwó mi ti sọra rẹ̀ di òòṣà tí gbogbo ìlú fòbí kàn. Àwọn aládùúgbò wa tèfètèfè ni wọ́n jìnnà sí torí pé ńṣe ló sọra rẹ̀ dòòṣà. Ilé ẹjọ́, eléyìí kì í ṣèyàwó, ẹ pé wa níyà kó tó gbẹ̀mí lẹ́nu mi o. Ó ti sọra rẹ̀ dọ́kọ nínú ilé o. Kódà mi ò táṣẹ pa èmi Ọládòkè Adéolúkọ o, mi ò bá wọn fẹ́ yàwó ọ̀ràn. Ọkọ̀ kan ló sọ eléyìí nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí tó ń ṣe ní hàhíhà tó ń sọ pé ní ìpínlẹ̀ Sokoto, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó àwọn mẹ́ta kan pẹ̀lú ẹ̀sùn ìjọ́kọ̀gbé. Wọ́n jí ọkọ̀ ọlọ́kọ̀, lẹ́yìn náà wọ́n sì tún rí ọkọ̀ mẹ́rin mìíràn gbà padà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn yìí. Ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní ló ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí gẹ́gẹ́ bí a ti bá pàdé tó ń sọ ò wípé àwọn mẹ́ta kan rèé o ní bí wọ́n ṣe ń jẹ́jọ́ látàrí pé wọ́n pa àwọn èèyàn márùn-ún. Ǹjẹ́ kí ni wọ́n ṣe? Wọ́n sọ pé àjẹ́ ni wọ́n, torí ẹ̀ ni àwọn ṣe pa wọ́n o. Ìwé ìròyìn The Guardian ló ṣe àtọ́nà ìròyìn yẹn ní àárọ̀ òní. Eléyìí àti àwọn tí a ti kọ́kọ́ kà ṣáájú la máa kà sí etí ìgbọ́ fún ti òní lórí ìròyìn Ojú Tó. Ojú Tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Tí a bá padà dé láti ojú ọjà, a ó wà wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Ẹ má gbàgbé pé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà nígbà gbogbo, ẹgbẹ́ pẹ̀lú ọjà yín wà káfi tiwa káfi gbé tiyín lárugẹ. Ṣé dánwò báyìí ló bí yọ ọ̀kẹ́rẹ́ béèyàn bá rárọ́ àkú lè rò tọ́ ẹ tí ẹ dánwò, ẹ ó rí i pé tiwa ó dùn joyin mọ́mọ́ àdó ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ lójú ọjà. Tá a bá padà dé, a ó wà wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn ńlójú tó ní ìkànnì Àlèyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Àmọ̀rírì Kàkàǹfò gbógungbòrò tó ń dáàbò bo ìlú. Bí Kàkàǹfò bá wá dolóògbé, ṣé ó di dandan ká máa ṣèrántí akọni tó lọ? Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé lánàá ní Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìfilọ́lẹ̀ àròkọ òun ọ̀pá ọ̀wọ̀n fún ìrántí àwọn akọni ológun tó ti fẹ̀mí wọn lélẹ̀ fún ìlọsíwájú ilẹ̀ Nàìjíríà láti dáàbò bo ìlú nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti kà á, bákan náà ló tún buwọ́ lu owó tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 18 náírà fún àwọn mọ̀lẹ́bí àwọn akọni tó ti ṣubú lójú ìjà. Gẹ́gẹ́ bí a ti kà á, ààrẹ ló ṣe ìfilọ́lẹ̀ ọ̀pá ọ̀wọ̀n náà gẹ́gẹ́ bí àmì òun àròkọ ìmọrírì ipa tí àwọn ológun náà ti kó lákòókò tí wọ́n wà lójú ìjà. Ó ṣe ìfilọ́lẹ̀ yìí ní iléeṣẹ́ ààrẹ lánàá nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ ọ́ di mímọ̀, ó ní ohun tí ètò ìṣèjọba tí òun gbé dání láti lè pèsè ètò ààbò, ó ní nǹkan yìí ló dá lé lórí o. Ó ní ohun tó ṣe pàtàkì fún ètò ìṣèjọba tòun ní láti lè jẹ́ kí ààbò tún lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa nílẹ̀ Nàìjíríà, kódà ju ti àtẹ̀yìnwá lọ. Ó ní eléyìí ni yóò jẹ́ kí oníkálukú wa fi ọkàn balẹ̀ káfẹ̀dọ̀ lórí òróòró láti lè jẹ́ kí oníkálukú mọ̀ wípé òun wà nínú ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ó ní nípa eléyìí ni àwọn èèyàn ni wọ́n tó lè nífọ̀kànbalẹ̀ o láti ṣiṣẹ́ ajé wọn níbikíbi tí oníkálukú wọn lè wà nílẹ̀ Nàìjíríà, tó fi dé àwọn ààlà ẹnu ibodè, kí gbogbo àwọn èèyàn lè jẹ ìgbádùn ètò ìṣèjọba àwarawa dáadáa. Bákan náà ni ààrẹ fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé ètò ìṣàkóso tòun yóò túbọ̀ máa tẹ̀síwájú nínú pípèsè ètò ààbò fún ẹ̀mí àti dúkìá gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ó ní ní báyìí kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n lọ fọkàn balẹ̀ o, nítorí pé mímì kan kò ní mí karó wọn. Ìwé ìròyìn Authority ló ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, mo tún mú ìròyìn eléyìí tó ń sọ pé ohun a bá fẹ́ ṣe ní ọ̀la, òní la ti pète rẹ̀. Ọjọ́ tí à ń ròde kọlu ẹ̀ka ṣẹ̀ máa rí ìkànnà. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé bí a bá máa rí ọ̀sẹ̀ 2 sí àkókò yìí, Ààrẹ Bọ́lá Tinubu yóò gbọ́dọ̀ tẹ́ pẹpẹ owó ètò ìṣúná fún tọdún tó ń bọ̀. Ó gbọ́dọ̀ tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ Nàìjíríà o. Bákan náà, yóò tún ṣàfihàn èyí tó jẹ́ àfikún owó ìná fún tọdún yìí, ìyẹn supplementary budget. Alága ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé fún ohun tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná nílẹ̀ Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà yẹn Solomon Adéọlá ló sọ̀rọ̀ náà o. Ó fi léde lákòókò ìpàdé kan lè tí ó wáyé láàrin àwọn ọmọ ìgbìmọ̀. Ó ní ká tó rí ọjọ́ 29 oṣù kejìlá ọdún yìí, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún yìí, ó ní ó dá òun lójú tó àdá pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọn yóò ti buwọ́ lu àbá ètò ìṣúná náà láti di òfin o. Ó ní fún ìpalẹ̀mọ́ nǹkan yìí òun lòun ṣe pé ìpàdé kan tó ṣe pàtàkì ilé tí ó kan gbogbo àwọn tí ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀n láti lè jẹ́ kí àwọn mọra àwọn fún ìpalẹ̀mọ́ tó yẹ nínú ohun tó yẹ láti ṣe yìí o. Ó ní ẹni tó jẹ́ alákòóso fún ètò ìṣúná nílẹ̀ Nàìjíríà àti ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ owó ìná àti ààtò, ó ní àwọn méjèèjì wọ́n ti ń ṣiṣẹ́ pọ̀ o láti lè jẹ́ kí gbogbo nǹkan yìí kó bọ́ sójú ẹ̀ láì jẹ́ pé bóyá à ń fi àkókò ṣòfò. Ó ní kí a tó rí òpin ọdún yìí, ó ní ó dá òun lójú tó àdá pé àwọn nǹkan yìí ó ti máa wá sí ìmúṣẹ ní pérépéré. Ó ní tó máa fi di ọ̀sẹ̀ 2 sígbà tí a wà yìí, àwọn retí Ààrẹ Bọ́lá Tinubu láti tẹ́ pẹpẹ owó ìná tọdún tó ń bọ̀, láti tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé ìgbìmọ̀ kí wọ́n bá lè bu ọwọ́ lò ó kó di òfin ní èyí tí ara yóò sì tú gbogbo ìlú. Ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, mo mú ìròyìn eléyìí tó ń sọ pé bí oògùn ẹni bá dáni lójú ń ṣe làáfi gbárí o. Ajá fún ìròyìn yìí níbi a ti kà pé Ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, wọ́n ti sọ̀rọ̀ ìdánilójú o pé òun ni òun yóò jáwé olúborí nínú ètò ìdájọ́ tí yóò jáde lónìí láti ọwọ́ ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà. Ó ní kò sí mímì kan tó lè mi àwọn, nítorí pé pẹ̀lú àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó àti àwọn àlàkalẹ̀ tó ti wà gbogbo, ó ní ó fojú hàn gbangba-gbangba wípé ẹni tí ó jẹ́ ọmọ oyè sípò ààrẹ àwọn ni wọ́n yóò kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tí a wà yìí. Ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Peter Obi, ní àwọn ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n kéde o wípé ó dá àwọn lójú tó àdá pé òun ni yóò borí nínú ètò ìdájọ́ tó máa jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú náà ló sọ̀rọ̀ yìí láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ nílẹ̀ Nàìjíríà, yẹn Kẹ́hìndé Ẹ̀dùn. Ẹ̀dùn jẹ́ kó di mọ̀ o pé ẹni tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà lọ́jọ́ nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, ìyẹn Peter Obi, ló máa jáwé olúborí nínú ètò ìdájọ́ náà o. Ó ní ohun tí àwọn retí ni kíkéde àwọn gẹ́gẹ́ bí olùjáwé olúborí, nítorí pé ohun tí àwọn ọmọ Nàìjíríà ń retí ni, nítorí pé ìlú Fẹ́mi Lóyè ní orúkọ tí ó yẹ ká máa pe Peter Obi o. Ó ní ní ti àwọn, ó dá àwọn lójú o pé àwọn ló máa yege nínú ìdájọ́ tó máa jáde o, nítorí pé àwọn kò sọ ìrètí nù bó tilẹ̀ wù kéré mọ́. Ó ní àwọn ti tẹ́ pẹpẹ ìwé ìpẹ̀jọ́ síwájú ilé ẹjọ́. Ó ní ẹgbẹ́ òṣèlú Labour Party ló máa yege nínú ètò ìdájọ́ náà o. Nítorí náà, káàkiri ilẹ̀ Nàìjíríà ni àwọn ti máa ṣe ìdáwọ́ dùnnú tí ó bá tó àkókò tí wọ́n bá máa kéde Peter Obi gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ojúlówó ààrẹ nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló sì ní ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, mo mú ìwé ìròyìn eléyìí náà níbi tí a ti rí ìròyìn eléyìí kà ó tó ń sọ ò nínú ìwé ìròyìn Nigerian Tribune tó ní í ṣe pẹ̀lú ti ètò ìdìbò sípò gómìnà tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n láwọn ìpínlẹ̀ mẹ́ta ò, gẹ́gẹ́ bí a ti kà á tó ń sọ wípé fún ìpalẹ̀mọ́ ètò ìdìbò sípò gómìnà ní èyí tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí, ètò ìdìbò náà ni yóò wáyé ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Kogi o. Gẹ́gẹ́ bí a ti kà á, ẹni tó jẹ́ gíwọ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti buwọ́ lu ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 2 kan ní ètò ṣe pàtàkì fún gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n máa ṣiṣẹ́ níbẹ̀. Òní ní báyìí òun ti buwọ́ lu àti pé gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n máa ṣiṣẹ́ níbẹ̀, gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀ wà lábẹ́ ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Ó ní ètò ìdánilẹ́kọ̀ọ́ náà ni yóò jẹ́ èrò lágbára fún wọn láti pèsè ètò ààbò tó gbópọn lákòókò tí ètò ìdìbò náà tó bá ń lọ lọ́wọ́ o. Ó ní pẹ́kẹ́ kò gbọ́dọ̀ mì. Bákan náà, mímì kan kò ní mí káró gbogbo àwọn olùdìbò tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò àti àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà. Ó ní àpérò náà àti ìdánilẹ́kọ̀ọ́ náà, ó ní ó ṣe pàtàkì fún gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n máa ṣiṣẹ́ níbẹ̀ o. Ìpàdé náà ló jẹ́ ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ náà ló jẹ́ ọlọ́jọ́ 2 o. Ó jẹ́ kó dimọ̀ wípé yóò jẹ́ ẹ̀rù lágbára fún wọn nínú ètò ìdìbò náà. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Aya tó ń bọ̀ fún ọkọ ní jèrè lọ́ọ̀dẹ̀ ọkọ. Ṣé ìyàwó tó bá yàyàkuyà bíi eégún onídán náà, eégún onídán, ó ṣeé ṣe kó dálé mọ́ṣú o. Adá fún ìròyìn níbi tí a ti kà pé ọmọ ọkùnrin kan tí ló ti wọ́ ìyàwó rẹ̀ déwájú ilé ẹjọ́ o tó wà ní Màpó ní ilé Ìbàdàn tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Òní ní wàrà ṣẹṣà kí adájọ́ kó jọ̀wọ́ nínú agbára rẹ̀ kó fòpin sí ìgbéyàwó tó wà láàrin òun àtìyàwó òun o. Orúkọ ọkọ yìí ni wọ́n ń porúkọ rẹ̀ ní Kazeem Yekini, nígbà tí wọ́n ń porúkọ ìyàwó ní Ọpẹ́yẹmí Yekini. Ọkọ yìí ṣàlàyé pé ìyàwó yìí ó ti sọra rẹ̀ di òòṣà tí gbogbo ìlú fi obì kàn. Ó ní kódà wọ́n bẹ̀rù rẹ̀ ju èṣù ọjà lọ o. Ó ní ìyàwó yìí dàbí ẹ̀gún nínú ẹran ara tòun ni o.
Ó ní tàbí ká kúkú fi wé ọyún nínú egungun. Ó ní ìyàwó yìí ló ń pàṣẹ nínú ilé o, nítorí pé gbogbo àṣẹ tí òun ń pa gẹ́gẹ́ bí ọkọ àti olórí ilé ni ìyàwó yìí ló máa ń rọ́ dànù. Ó ní elépè ti ìlú èpè ni ó yẹ kí a tún máa pe ìyàwó yìí. Ó ní ó ṣépè ju kí ló dàálẹ̀ lọ o. Ó ní ní kété tí òun gbé níyàwó ni òun ti bẹ̀rẹ̀ sí kábàámọ̀ o. Nítorí náà kí ilé ẹjọ́ kó jọ̀wọ́ kí wọ́n fi òpin sí ìgbéyàwó àwọn. Ó ní òun ò mọ̀ pé ìyàwó pàpàlágí ni o. Ó ní ó ti fi ọlọ́pàá mú òun ní àìmọye ìgbà. Ó ní ìyẹn ní. Ó ní eléyìí tó tún wá jẹ́ gegele lórí gègèlè aráalé pabambarì. Ó ní àìmọye ìgbà ló máa ń ti òun mọ́ inú yàrá tí ó sì ṣàkọ́kọ́rọ́ mọ́ ẹnu ilẹ̀kùn, tó sì jẹ́ pé wọn kò bí aládùúgbò kan dá o láti sọ pé kí wọ́n dá sí ọ̀rọ̀ náà, nítorí pé gbogbo wọn ló ti mọ̀ wípé eléṣù ti ìlú èṣù, oníjàmbá ti ìlú jàmbá ni ìyàwó tí òun fẹ́. Ó ní ó ti sọra rẹ̀ di ọkọ nínú ilé o. Ó ní kò sí àṣẹ kan tí òun lè pa gẹ́gẹ́ bí olórí ilé. Ó ní ṣe ló máa ń rọ́ àṣẹ dànù. Ṣé ìsọ̀rọ̀ nígbèsì ìsúnmúsí ní ìgbétèga adé fún ẹni tá a kíní parapọ̀ngbá, ó dáhùn ní parapọ̀ngbá, akíní parapọ̀ngbà, ó dáhùn ní parapọ̀ngbà. Ìyàwó yìí náà fèsì ọ̀rọ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tí ọkọ tòun sọ, ó ní òun náà fọwọ́ sí, òun fẹsẹ̀ sí pé ẹ̀mí ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní ṣùgbọ́n ṣáájú ni òun ti kọ́kọ́ bẹ ọkọ yìí pé kó foríjì òun pẹ̀lú àwọn àṣìṣe tí òun ti ṣe sẹ́yìn. Ó ní ṣùgbọ́n ọkọ yìí ó dàbẹ́ ni pé kò ní ẹ̀mí ìdáríjì bó tilẹ̀ òun kéré mọ́. Ó ní tẹ́ ẹ̀ máa wá gbọ́, ilé ẹjọ́, òun ò kọ̀ wípé kí ó kó ẹrù tòun dà síta o. Ó ní ṣùgbọ́n kí ilé ẹjọ́ kó pa á láṣẹ fún ọkọ yìí kó san owó ọdún 3 fún òun ní èyí tí òun máa fi gbalé síta o. Bákan náà ó sì gbọ́dọ̀ máa fún òun ní 30,000 náírà lóṣooṣù gẹ́gẹ́ bí owó oúnjẹ. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, ẹni tó jẹ́ òǹdàjọ́ iwájú ilé ẹjọ́ ìyẹn òǹdàjọ́ SM Akíntáyọ̀, ó jẹ́ kó di mọ̀ o wípé ó fi hàn gbangba gbangba wípé kò sí ìfẹ́ kankan láàrin àwọn méjèèjì bó tilẹ̀ wù kéré mọ́ o. Nítorí náà kí oníkálukú kí ó máa lọ. Bákan náà ni òǹdàjọ́ ló sọ fún ọkọ náà pé ó gbọ́dọ̀ máa ṣe ojúṣe rẹ̀ lórí ọmọ kan ṣoṣo gírogíro tó wà láàrin wọn. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Láti bẹ̀ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, lẹ́yìn náà ká tún á mú ìròyìn kan tàbí méjì sí kó tó di pé a máa tàtà pínṣẹ̀ lórí ìròyìn ojú tó fún ti àárọ̀ òní. Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Àbẹ́òkúta.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn ńlójú tó ní ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Ṣé èpè ní pólè ilẹ̀ dídà ní pọ̀rẹ́ adá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé àgbáríjọpọ̀ ọlọ́pàá lẹ́ka ọ̀tẹlẹ̀múyẹ́ gbogbo ní ìpínlẹ̀ Sokoto ní ọwọ́ wọn ti tó àwọn ọ̀daràn adigunjalè mẹ́ta kan tí wọ́n kùnà láti máa digunjalè, láti máa gba ọkọ̀ ọlọ́kọ̀ lọ́wọ́ àwọn èèyàn ní ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Kebbi, gẹ́gẹ́ bí a ti kà á nínú àtẹ̀jáde kan láti ọwọ́ alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto, ìyẹn Ahmed Rufai, ní bó ti fi léde lórúkọ gíwọ́wọ́n ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Abdullahi Lawal Daura. Ó ní àwọn ọlọ́pàá sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn ní ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Kebbi tó fi mọ́ ìpínlẹ̀ Zamfara kó tó di pé wọ́n rọ́wọ́ tó àwọn ọ̀daràn náà. Ó ní ó gbà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí wọ́n ń fi mú fílẹ̀ káàkiri kó tó di pé ọwọ́ tó àwọn ọ̀daràn náà o. Ó ní àwọn ọ̀daràn náà ló ń yọ àwọn èèyàn lẹ́nu ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní ohun tí wọ́n kúndùn láti máa jí ní ọkọ̀ lọ́wọ́ àwọn èèyàn láwọn ìpínlẹ̀ náà, tó sì jẹ́ pé wọ́n máa ń gbé àwọn ọkọ̀ tí wọ́n bá ti jí nílẹ̀ Nàìjíríà, wọ́n máa ń gbé wọn lọ sí àwọn orílẹ̀-èdè tó múlégbé ilẹ̀ Nàìjíríà tí wọ́n sì ń tà síbẹ̀. Ó ní wọ́n ti ń dún àṣà pálapàla báwọn yìí wò, ilẹ̀ ti ta sí i o, kó tó di wípé àṣírí wá tú, ọwọ́ pálábá àwọn sígi. Ó ní báyìí bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní àwọn ọ̀daràn yìí wọ́n sì wà nínú ìgbèkùn àwọn ọlọ́pàá níbi tí wọ́n ti tún fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti túbọ̀ mọ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi náà. Ìwé ìròyìn The Punch àti àwọn ìwé ìròyìn tó kù, gbogbo wọn ni wọ́n pàtẹ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ fún ti àárọ̀ òní níbi a ti kà á pé olùléṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Cross River ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ o, níbi wọ́n ti wọ́ àwọn èèyàn mẹ́ta kan níwájú ilé ẹjọ́ látàrí pé wọ́n pa àwọn èèyàn márùn kan ní abúlé kan tí wọ́n pe orúkọ abúlé náà ní abúlé Ndom Nwong níjọba ìbílẹ̀ Odukpani nílùú Calabar tí í ṣe olúlu ìpínlẹ̀ Rivers o. Àwọn ọ̀daràn mẹ́ta náà wọ́n pa àwọn èèyàn márùn-ún, wọ́n ní àjẹ́ ni wọ́n o, nítorí pé wọ́n jẹ́ àjẹ́ ni àwọn kúkú ṣe lù wọ́n pa, wípé wàhálà àti ìpànìyàn tí wọ́n dá sílẹ̀ ó ti tó gẹ́. Wọ́n ní eléyìí ló fà á tí àwọn fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn náà, wípé káwọn náà kí wọ́n kúkú gbọ̀run lọ. Àwọn afurasí ọ̀daràn náà ní Bẹ́sì Okon Effiong tó jẹ́ ọmọ 20 ọdún, Etim Ekpenyong Ekpo tó jẹ́ ọmọ ọdún 18 àti ìkẹta wọn tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Bẹ́sì Young Bẹ́sì, ẹni ọdún 27. Ìròyìn ṣàlàyé pé àwọn tó kù tí wọ́n jọ ṣiṣẹ́ láabi náà, gbogbo wọn wọ́n ti na pápá bora, eré tètè ń teku Agége. Àwọn tí wọ́n pa yìí ni wọ́n jẹ́ obìnrin mẹ́ta, ọkùnrin méjì. Ìròyìn ṣàlàyé pé ńṣe ni àwọn olóyè kan àti àwọn ọ̀dọ́ kan lábúlé náà, ńṣe ni wọ́n so àwọn èèyàn náà mọ́lẹ̀ láì ṣe ẹ̀rùn ewúrẹ́. Ìròyìn jẹ́ kó dimọ̀ pé wọ́n fìyà jẹ àwọn èèyàn yìí títí tí wọ́n fi kú, níbi wọ́n ṣe ń bi àwọn èèyàn náà wípé kí wọ́n máa jẹ́wọ́ ohun tí wọ́n ti ṣe nítorí àwọn ìjàmbá kan tó ṣẹlẹ̀ láàrin ọ̀kadà tó sì ṣe bẹ́ẹ̀ tí àwọn èèyàn fi jálẹ̀sí nínú ìjàmbá náà. Wọ́n ní ó fojú hàn gbangba-gbangba pẹ̀lú iṣẹ́ ìwádìí tí àwọn ṣe wípé àwọn èèyàn náà ni wọ́n ní ẹ̀mí àjẹ́ tí wọ́n fi jẹ́ kí ìjàmbá náà kó wáyé, ní èyí tí ó sì ṣe okùnfà ìgbẹ́mìímì àwọn èèyàn nínú ìjàmbá náà. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní láti ṣẹ̀rí ẹ̀. Ibi báyìí náà ni a sì ti máa fi gígùn fún ti òní lórí ìròyìn ojú tó. Ẹ má gbàgbé pé bí a ṣe ń sọ ní gbogbo ìgbà, ẹ bá wa pín kó délé kó dé oko láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín ní ọ̀rọ̀ ọ̀run, ẹ pín ní igba igba. Ẹ má joyè àdánìkan jọ pọ́n ṣé ẹgbàbọ̀jẹ kìí nìkan ṣe gbó. Bí a ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ẹ gbé polówó ọjà yín wá ká bá yín polówó ọjà yín. Ọmọ alájẹ ni wá o. Ohun tí a bá bá yín fi ọwọ́ bà, kódà ẹ jèrè rẹ̀ sí dáadáa ni.
Ó ní ẹ ṣeun ọlọ́bẹ̀, ṣeun gbogbo ẹni tí ẹ bá fẹ́ jẹ́ fún tòní, gbogbo ìlànà lọ́gbọ̀n pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ aránibánidébẹ̀, òun ni ó ń jẹ́ kí ẹ máa rí wa wò kérékété nílé ẹ̀rẹ́ bó ṣe mọ́lẹ̀ yòó lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Bákan náà, Ajari Scott, òun ni ọlọ́wọ́ ọdán. Bákan náà, olórí Debbie Deborah, àjọ wà nínú ilé agbára. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn ijó àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ẹ̀ máa yáṣẹ́ o.